King Saheed Òṣùpá sọ̀rọ̀ lórí wèrè la fi ń wo wèrè ẹ̀. Táyé Currency, bàbá sọ̀rọ̀ ilẹ̀ kún o. King Saheed Òṣùpá, wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún bọ́. Ká tó lọ gbọ́ ọ̀rọ̀ tí King Saheed Òṣùpá sọ, sẹ́rí bọ̀dá Táyé Currency, àbí bóyá bàbá Táyé Currency, bóyá daddy Táyé Currency, sẹ́rí gbogbo ń tẹ́ bá gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, ẹ jọ, ẹ má fi ṣèbínú o, because ẹ̀yin lẹ fà á. King Saheed Òṣùpá tiẹ̀ jẹ́ kó yé wa pé àwọn ò sí Nàìjíríà, àmì jẹ́ mọ̀ pé wọ́n ò sí Nàìjíríà sef. Ká tó lọ gbọ́n tí King Saheed Òṣùpá sọ, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá mi kọ́kọ́ share fídíò yìí dáadáa, and kẹ́yìn náà dẹ̀ make sure kẹ́ drop opinion yín nípa ọ̀rọ̀ tí bàbá sọ ń bí, because ọ̀rọ̀ bí orin ní bàbá sọ bọ̀, ó ní agbára. So bọ̀ Táyé Currency, ẹ má wàá fọ̀rọ̀ yẹn ṣèbínú o, because ẹ̀yin lẹ fà á. Ẹ ti understand? Ẹ má fọ̀rọ̀ yẹn ṣèbínú rárá, ẹ̀yin lẹ fà á, because tá a bá wo bí kinní yẹn ṣe lọ, ah, wèrè la fi ń wo wèrè nínú coronation kábíyèsí, torí Ọlọ́run. Ah, ẹ wo, ẹ já lọ gbọ́ báyìí ná.
Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Àlórin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Tó bá sílé, má fẹ́ yí sòpin lórí wọn. Tó bá ń kó mọ náà kọ́ kiri, ó tún kárí. Ó di gbére, má kọ́ ní ibi tó gbé ń sílé. Kọrin kọrin, ká ṣàkíyèsí orin wa. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin kọrin. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin gidi. Ìròrí ẹ láti jinlẹ̀ gidigidi. Ìsọ̀rọ̀ ẹ láti yéèyàn yékéyéké. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Tó bá ń sílé, má fẹ́ yí sòpin lórí wọn. Tó bá ń kó mọ náà kọ́ kiri, ó tún kárí. Ó di gbére, má kọ́ ní ibi tó gbé ń sílé. Kọrin kọrin, ká ṣàkíyèsí orin wa. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin kọrin. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Àlórin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Tó bá sílé, má fẹ́ yí sòpin lórí wọn. Tó bá ń kó mọ náà kọ́ kiri, ó tún kárí. Ó di gbére, má kọ́ ní ibi tó gbé ń sílé. Kọrin kọrin, ká ṣàkíyèsí orin wa. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin kọrin. Kọrin kọrin, kéèyàn tó lè kọrin gidi. Ìròrí ẹ láti jinlẹ̀ gidigidi. Ìsọ̀rọ̀ ẹ láti yéèyàn yékéyéké. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Tó bá ń sílé, má fẹ́ yí sòpin lórí wọn. Tó bá ń kó mọ náà kọ́ kiri, ó tún kárí. Ó di gbére, má kọ́ ní ibi tó gbé ń sílé. Kọrin.
Láfi ń wọ wèrè. Ládọjà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn pàǹtí ẹ̀wà. Ládọjà, ògo, ògo, ògo. Ó ṣe senator, ó tún ṣe gómìnà, ó tún wá dọ̀bá lẹ́yìn. Ládọjà Adéwọ̀lú Ládọjà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, sáwọn èèyàn lásán, àwọn ìranù, àwọn ṣòṣì máa.
Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Orin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Gbogbo orin ló ní túmọ̀ tó dúró fún. Àlórin gbogbo ló lásìkò tó máa ń wáyé. Tó bá sílé, má fẹ́ yí sòpin lórí wọn. Tó bá ń kó mọ náà kọ́ kiri, ó tún kárí. Ó di gbére, má kọ́ ní ibi tó gbé ń sílé. Kọrin kọrin, ká ṣàkíyèsí orin wa.
So that is number one, like kọrin kéèyàn tó lè kọrin gidi. Ha! Ẹ gbọ́ orin, ẹ gbọ́rọ̀ tó wà nínú lyrics orin. As in, gbogbo nǹkan láyé ló ní n tó sweet fún. O lè dé gbòòrò, kó dé àárín àwọn ọmọ gbòòrò, kó mọ kọrin àwọn ibi program tó lọ ilé, gbogbo àwọn àgbàlagbà ló wà ń bẹ̀, president wà ń bẹ̀, governors wà ń bẹ̀, senators wà ń bẹ̀, commissioners wà ń bẹ̀, àwọn ọba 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 ọba, àwọn olóyè ńláńlá tó tẹ̀ ń jombi kínní ìsó papọ̀. Ẹgbórin tí bàbá kọ, ẹgbórin tí bàbá kọ, King for a Reason.
Ẹ jẹ́ àjọ máa learn nínú most things tá a bá ń rí. Sometimes kò ń ṣe pé bóyá ẹ mi like ẹni báyìí or mi ṣe kíní kan. No, it's not about you like the person or you don't like the person. You just need to learn from, ẹ ti understand, from each others. Ẹ má gbàgbé kẹ́ bá mi drop opinion yín. Thank you very much.